Fẹ́ sọ láàárọ̀ yìí, ṣé rí ti ọ̀rọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá, èmi ò mọ nǹkan kan bẹ́ẹ̀, àwọn ọmọ mi ò mọ nǹkan kan bẹ́ẹ̀. Nǹkan tí ò lè jẹ́ kí n dá sí i láti lè lọ nítorí bàbá yẹn ni. Mo jókòó táwọn ọmọ mi níbí, ọmọ mẹ́rin ni mo bí fún un.
Mo kí yín, mo kí yín o. Orúkọ tèmi ò yí padà. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ ti ń gbọ́ mi, orúkọ tèmi ni Yèyé Dára Kowé. Àjíǹdára máa jẹ́ fún wa. Ohun tẹ́ ń gbọ́ yìí, ohun ex ìyàwó ìgbà kan rí, ìyàwó ọdún tó ti pẹ́ tó ti lọ, Bàbá Akíntóyè, òun ni ó ń sọ̀rọ̀ tí àwọn màmá Onítìrí tí wọ́n interview, òun ló ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́.
So gbogbo àwọn tó ń pè mí lóbìnrin àjòjì, ìmí ìyá lọ sórí ilé àmàkùnrin láṣẹ́wó pé ó sá bàbá sátẹ̀ ìwà mi irọ́ o. Bàbá ní ìyàwó tó kọ́kọ́ fẹ́ sílẹ̀ ó ti pọ́.
Mọ́mọ́ abálájọ tó jẹ́ ex bàbá tiwa Akíntóyè lẹ́jẹ́ ẹ̀ lè jẹ́ present wọn lálẹ́ yẹ fit into that place. Ayé ìyàwó bàbá Akíntóyè ò fit yín. Aṣọ yìí yẹn ti wúwo jù fún yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bọ́ sí ẹni bàbá Akíntóyè, àwọn kan wọ́n ń ṣépè fún yín, bọ́n ṣe ń pè yín níyàwó àjèjì. Ṣe bí àwọn tó ń bú yín, tó ń gbé yín ṣépè, àti àwọn ọmọ tẹ́ ẹ bí àtọmọ ọmọ yín àtẹ̀yìn fúnra lára yín tí wọ́n fi yín ré tó ń bú yín, àwọn náà ni wọ́n interview yín yẹn. Àbálájọ tẹ́ ẹ fi jẹ́ ex náà ló lè ex, kò tún wá ṣe ex gidi o, ex bí oró bí orò òun ló lè ṣe. Ex with bitterness, òun nìkan ló lè sọ àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ tó lè hùwà tẹ́ wù yẹn. Ex with bitterness, ex with sorrow, ex like a traitor, òun nìkan ló lè hùwà tẹ́ wù yẹn. Because ẹ jẹ́ ká jọ wo ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Kò síbi tó ti kéde ìyá alẹ́ bó bá dalẹ̀, àgò ló máa ń yàtọ̀. Kò sí abiyamọ kan, kò sí obìnrin kan tó wà nílé ọkọ tán bá bi ẹ́ lọ́rọ̀ tí ò ní rí wí, tó ò ní rí sọ, wàá kà ẹnu aró ẹ́. Kó tiẹ̀ tó wá jẹ́ òyìnbó, kó má jẹ́ dúdú, ojú wọn ń rí. So kò sí abiyamọ kankan tí ojú ẹ̀ ò rí, tí ò rí ìdààmú àbí ìdojúkọ àbí nǹkan kékeré bó ti ń wò kéré wọn nílé ọkọ. Ṣùgbọ́n olóríire obìnrin tó tinú ilé rẹ̀ wá, tó láwọn òbí rẹ̀, tóun náà tún túra ẹ̀bí, tí ó sì jẹ́ wípé àti ṣe rere àwọn ọmọ àti ọmọ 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 ẹ̀ ó jẹ́ lógún, wàlẹ́ kómídè kómí. Tí ò bá jẹ́ wípé ex ọkọ tó bí àwọn ọmọ yẹn fún wọn fẹ́ pa á àbó fẹ́ pa àwọn ọmọ yẹn, kò síyàn tí ò rojú, tí ò go through situation. Àti wípé gan, bàbá mélòó ló ń tọ́jú ọmọ? Ọ̀pọ̀lọpọ̀ wa tá wà lábúrọ̀dù, bàbá mélòó ló ń tọ́jú ọmọ gan-an tí mọ̀mọ́ múra kankan kan tẹ́ wá lẹ́nu kékèké? Àwọn tó ń gbé yín ṣépè, tó ń bú yín tọmọtọmọ, àwọn náà lẹ lọ bá yẹn. Òkè bẹ́ẹ̀ ṣe lọ bá wọn yẹn, ti rò wípé ayé tí wọ́n better. Ẹ jọ̀ọ́, ìyàwó mélòó ni late Abíọ́lá tó fẹ́? Wife number kí ni Mrs. Modúpẹ́ Onítìrí? Ìyá, as a matter of fact, wọ́n ní mẹ́lọ Ọlọ́run wí nínú ẹ̀sìn Islam tó jẹ́ pé mẹ́rin mẹ́rin tí ẹ bá lè ṣe déédéé láàárín wọn, ṣùgbọ́n tó bá ti kọjá mẹ́rin, ó ti di àlè. Wife number kí làwọn? Àwọn ò sí nínú wife, àlè àlè number.
Ọdún 3, ọdún 6 kí n tó mọ bàbá.
First wife, 3 years, after 3 years lẹ́tọ́ fẹ́ra.
6 years tó ti fi sílẹ̀. Lèmi àti bàbá tó fẹ́ra. Bàbá ló tọrọ mi níṣu lọ́kà mi lọ́dọ̀ àwọn parents mi nìbàdàn. Wọ́n ti kú báyìí. Àwọn méjèèjì ti kú. Ìyá mi kú.
Ó mà ṣe o, ó mà ṣe o. Àríyàn sọ fún bàbá Akíntóyè ńgbà tó lọ tọrọ yín ní ṣùlọ́kà nìbàdàn, kán mọ̀ wípé kòtò ìparun ni ẹ wọ́ọ̀tì àgbàdo lásán kán mú lọ bẹ̀ wípé a fẹ́ wá tọrọ ọmọ lọ́wọ́ yín, ó yẹ gbàgbàdo gbígbẹ. But still, torí ọmọlúàbí tí bàbá jẹ́ àti léere tó ti wá, why not if not? Àbálájọ tí bàbá yá sá lọ, Ọlọ́run nìkan pẹ̀lú eléyìí tẹ́ ẹ ṣe yìí. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọkọ ilẹ̀ Yorùbá, ẹ kàn imagine nǹkan tí irú ìyá yìí máa máa fojú bàbá oníbàbá rí kó tó di pé bàbá yá kó bàtà wọn sá eré, wọn dúró wẹ̀yìn, wọ́n yá sá lọ, wọ́n yá sá padà pé ìkọ̀lé ayé sàn jù kọ̀lé ọ̀run lọ. First wife, wọ́n yá sá padà lọ bẹ̀ pé ẹ́ à Ìwọ ni mo rò pé kíní ibi tí mo wá lọ gan-an from pan to fire ni àti tọ̀dọ̀ tiẹ̀ yìí sì máa better. Tí mo bá yìí wà pẹ̀lú ẹ̀wà láì máa last inú ayé ju ibi tí mo wà ní àbálájọ tí bàbá yà fẹsẹ̀ fẹ́ ẹ. Torí káná ṣe wà pẹ̀lú yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe múra kókókó tẹ́ ṣe ń rojọ́ ẹ̀sìn tí ò ká yé anybody yìí. Yorùbá Nation la gbé dání, kí ló kan ọ̀rọ̀ márèjì yín? Nígbà tẹ̀dẹ̀ tí wá gbéra yín síta tẹ fẹ́ fira tẹ ti fira yín ṣẹ̀ sí yẹn, àwa máa wọ aṣọ ẹ̀sìn yẹn fún yín látòkè désàlẹ̀, àá wọ bàtà ẹ̀sìn, àádégèlè ẹ̀sìn, gbogbo ẹ̀ la máa bá yín tó máa tò tó máa pé.
Nígbà tí mo sì wà lé, bàbá mi gbà mí débi. Mo kàn fẹ́ clear orúkọ mi ni àwọn ọmọ tèmi, ó ti bímọ mẹ́ta tẹ́lẹ̀ débi tó fẹ́.
Okay.
Ọkùnrin mẹ́rin ni mo bí fún un.
Wow.
Mo bí mẹ́ta ní Nàìjíríà. Ẹyọ kan tí mo bí níbí ó ti pé 31 years. Ẹ máa mọ̀ pé ìṣe pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bàbá. Àbíkẹ́
Ex bàbá Akíntóyè ni àwọn onítìrí lọ gbé lọ́lọ́ wá tí wọ́n interview tó ń bì yẹn, òun ló ń kà yẹn ò torí ẹ̀ ń kà ní mà. Ẹ bá mi share fídíò ìdọ́dọ̀ wọn. Mọ̀mọ́, ẹ ò mọ̀ pé ẹ̀ ń kà ní o, ẹ̀ ń kà ní àwọn tó gbé yín ṣépè tó bá yé yín jẹ́ gan lẹ̀ ń kà fún yẹn. Ṣe é rí nǹkan tí òye yín náà rọ̀ tẹ́ ṣe yìí? Ẹ ti ṣe ẹ̀sẹ̀, ẹ dig grave ara yín àti tàwọn ọmọ yín àtọmọ ọmọ ọmọ. You know why I said so? Ṣe é rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń bì, wọ́n máa padà wá fi hàn tì yín. Ẹ̀yin gangan ẹ̀ jẹ pírígìdì ìyà. Àṣẹ wà lára àwọn tó fún wọn ní wrong information tó fi ń gbógun ti bàbá Akíntóyè. Ẹ tiẹ̀ dúró ná ganan. Ọmọ Yorùbá, Yorùbá Nation gbígbà ṣe wá di ogun afẹ́mọ́ nípa márèjì bàbá Akíntóyè. Kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Nǹkan tí kò yé yín mọ̀mọ́ òun ni wípé bẹ́ẹ̀ rojọ́ láti sí di eternity, ẹjọ́ yín ò ní ìtumọ̀, kò ní wéètì. Àgbọ̀rẹ́rìn kàkàkà nígbà tá a gbọ́ lálọ́wọ́ aláìyá ti rẹ́rìn kú lórí fóònù, afẹ́rẹ́ rẹ̀ pa mọ́mọ́. Kí ló mú frustration bá yín bẹ́ẹ̀ yẹn? Ẹ wo bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ ìyá ẹ̀rọ lọ́hùn. Ẹ rí ex tó ń lọ sọ́dọ̀ concubine àlè nọ́mbà 18. Ex ẹyọ kan, wife number 2, ó lọ grant interview lọ́dọ̀ àlè nọ́mbà 18. Ọwọ́ rẹ̀ pé bàbá ló fi jẹ́ sí ẹ̀sìn àwọn ọmọ yín lẹ ṣe. Tó bá yẹ pé ó dẹ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ mi rò pé ẹ̀yin àtàwọn ọmọ yín sọ̀rọ̀, àwọn ọmọ yín ò bá yín sọ̀rọ̀ màmá. Ó dẹ̀ pé ìwà yín ò dá débi bí bàbá Akíntóyè ṣe sá fún yín, àwọn ọmọ yín náà ti sá fún yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, táwọn ọmọ yín tẹ́ báyìí rí kankan nu wọn bá sọ̀rọ̀ ni. Mo double challenge yín pé nǹkan tẹ́ ṣe ẹ máa ṣe, torí ẹ ro tàwọn ọmọ yẹn àtọmọ ọmọ bọ̀. Ó dàbẹ́ ni pé gbogbo àwọn ọmọ yẹn ti sá fún yín, ẹ ti wà frustrated, kò yé yín mọ́. Tẹ́ bá ẹ̀yin èèyàn ẹ listen sí voice wọn yẹn, rí i pé sadness wà ń bẹ̀. Àwọn ex with bitterness, àwọn ex tó jẹ́ wípé bitterness ikú náà máa fi ń wáyàn kiri, kò tí ẹ̀rọ tọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀. Ẹ̀yin fúnra lára yín ẹ ti wá kọ ìtàn, ẹ fọwọ́ ara yín kọ ìtàn burúkú fún orí àwọn ọmọ tẹ́ ẹ bí fún bàbá Akíntóyè. We believe wípé ẹ lọ pàdé àpòpọ̀ pẹ̀lú ọ̀tá lẹ wá lọ ṣe kí ni, ẹ rò pé ẹ fẹ́ gbé bàbá Akíntóyè ṣubú láéláé. Abálájọ Yorùbá pé Yorùbá ní obìnrin bímọ fún ni kò ní kó má pa ni. Àwọn aṣekúpa ni obìnrin lélẹ̀. Abálájọ tí bàbá oníbàbá yà fẹsẹ̀fẹ́ tó sá lọ, wọ́n yá sá lọ. Bó jẹ́ mi gan màá sá 440.
mi 31 years ni.
Wow. Ọlọ́run á wo, Ọlọ́run á dá sí.
Àmì àmì òun náà dẹ̀ ti bímọ, ó ṣèyàwó 2 years ago, ó dẹ̀ bímọ báyìí.
Wow.
Ìyẹn tó fún mi láti máa sáré ká. Ṣé rí bàbá òótọ́ la fẹ́ra, à ń ṣọ́pọ̀ àtìyàwó mọ́. Nǹkan tó kàn dùn mí ni pé nígbà tí àwọn èèyàn sọ̀rọ̀ mi ní burúkú, èmi rò pé ó yẹ kó jáde kó sọ pé wọ́n fi obìnrin yẹn lẹ̀ o.
Sílẹ̀.
Àjọ fẹ́ra.
Ibi tí ọ̀rọ̀ yín tẹ́ ti finish ara yín, ẹ rí gbogbo interview tẹ́ ṣe yẹn, ẹ̀yin fúnra yín lára yín lẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ̀ ń jára yín, ẹ tún sọ̀rọ̀, ẹ tún shoot ara yín lẹ́sẹ̀. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tẹ́ sọ bí ẹni bí wọ́n ṣe ń pè yín tó ń bú yín yẹn, ẹni bàbá Akíntóyè ò bọ́ síta kó wá gbèjà yín. Bàbá Ex with bitterness mọ́mọ́. Àjẹ́ wípé ẹ̀yin náà jókòó ẹ̀ ń wo gbogbo show. Ìyẹn náà dẹ̀ nice o. Tẹ́ ẹ bá wá farabalẹ̀ tẹ́ wò àwọn tó ẹ ló ń bu yín tẹ́ torí ẹ̀ fẹ́ para yín kú sí bàbá Akíntóyè lọ́rùn. Ìyàwó tó ti lọ tipẹ́tipẹ́ tán ti kọ̀ sílẹ̀ tọmọtọmọ tó wá ṣẹ̀ wá fẹ́ kú lẹ́ni. Tó bá rí happiness lórí àwọn ọmọ yẹn àtọmọ ọmọ àti inú ayé yín, happiness wà bẹ́ẹ̀, you will be the last person tó máa ṣe nǹkan tẹ́ ṣe yìí. Funny enough, nígbà tọ́lọ́run máa ṣèdájọ́ yín mọ̀mọ́, àwọn tẹ́ ní wọ́n ṣépè fún yín tí bàbá Akíntóyè ò wá gbèjà yín lọ́dọ̀ wọn, àwọn yẹn náà ni wọ́n interview yín yẹn. Ìwọ bẹ́ẹ̀ ni kò gbé kòtò ọ̀tá ìjìmọ́ o, torí ó lè padà lọ kó sínú ẹ̀ olọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àwọn tó ń gbé yín ré, tó ń fi ọmọ ọmọ yín àtọmọ yín àtayé yín tó fi ń ré lójoojúmọ́, àwọn náà lẹ lọ grant interview ń bẹ̀ yẹn. Ìjà wo ni kí bàbá wá gbé? Ṣèbẹ́ mọ iye èpè tí wọ́n ń gbé bàbá ní bàbá ṣẹ́ lójoojúmọ́. Ṣé ti rí kí bàbá bọ́ síta kó sọ pé irọ́, ẹ̀yin ọmọ, kí ló dé tẹ̀ ń ṣe pé iye onídìrí lálára kíkan elépè of our time. Mo bá wú wú lásán, èpè burúkú, èpè burúkú. What a leader! Irú leader tí ẹ ní mo rí. Ẹ ti ẹ̀ dúró náà, ẹ̀yin èèyàn mi. Àwọn ọmọ òmìnira ní à voice note tí wọ́n ládẹ ń gbé kiri, a ò sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Bẹ́ẹ̀ ni ẹ fẹ́ ẹrọ ìpẹ̀lẹ̀ tí wàá ká sọ plan tó fẹ́ ṣẹlẹ̀ láyé táà. Gbogbo àwọn olórí burúkú tẹ̀dẹ̀ síbẹ̀, gbogbo wọn láti gbé ọ̀rọ̀ gbẹ̀yìn wọn, wọn mọ bó ṣe ń lọ mọ́. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ kẹ́ lè mọ bẹ́ ṣe fẹ́ execute plan òfò yín tẹ́ tún ti fẹ́ lulẹ̀. A ní sọ síta ọ̀ bí ó ń jó yín. Ó yá, ṣe bẹ́ẹ̀ ti ṣe kíní, ẹ ti ṣe kejì, ẹ ti ṣe kẹta. Interim àní Jídé Sanwó-Olú, Akérèdọ́lù, Dàpọ̀ Abíọ́dún, gbogbo wọn pátápátá wọn náà ti kẹ́rù wọn sẹ́nu ọ̀nà ọ́fíìsì. Mrs Modúpẹ́ Onítìrí, wọ́n ní kẹ́ ẹ rán àwọn interim yín ránṣẹ́ kan wá gba kọ́kọ́rọ́ ọ́fíìsì. Àbí kí ló lè tẹ́lẹ̀ lórí pé ẹ ti ṣe occupation, wọ́n tẹ̀ ti mọ̀, wọ́n ti palẹ̀ ẹrù wọn mọ́ nínú ọ́fíìsì, kẹ́ẹ̀dẹ̀ rán àwọn interim wá tán máa take over ọ́fíìsì. Àbí ṣé bí ọ́fíìsì ṣe wá ṣòfò yìí báyìí, ṣó dáa jàre, Mrs Modúpẹ́? Ṣó dáa? Ṣó dáa? Èmi like ẹ ò yí láìfi yín o. Ẹgbẹ́ interim yín kí wọ́n lọ gba kọ́kọ́rọ́ kíṣẹ́ máa lọ nà, káwọn yẹn náà tún lọ lè wáṣẹ́ síbòmíì, àbí? So ó ga jù. Ó ti wá di sísí film. Àwa wí tán, àwọn ọmọ àlè àárín yín wá máa kọ message kiri. Ẹ stop fighting, ẹ ti ṣe fracas, ẹ ti ṣe èrè. Ṣé rí ní last year, bàbá ló mú wa mọ́lẹ̀, èmi especially. Ṣé rí ọdún yìí kò lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá gbé wá, bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá lèmi máa máa gbé pàdé yín. Fire for fire la máa fi ṣe. Èpè tẹ́ máa ń ṣe yẹn kò mi ò sí lára àwọn èèyàn tó bẹ̀rù èpè yín o, torí pé ẹ̀yin gangan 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 báyìí òun lè pè yín jà. Ex Mrs ex bàbá Akíntóyè, ẹ pẹ̀lẹ́ ti yín o. Tẹ́ bá ń gbọ́ ẹ̀sìn odidi, ẹ̀sìn tí ò wà diluted rárá rárá, òun lẹ lọ fira yín ṣe ń bẹ̀ yẹn o. Bàbá Akíntóyè kan ọkùnrin ní bàbá Agilítì gan tó interview yín, ẹ bèrè pọ́mọ mélòó ló wà lọ́wọ́ ẹ̀. Ṣáwọn bàbá yẹn ń tọ́jú èyí tó kọ́kọ́ bí, ta ló bí fún? Àwọn ilé tó kù, ta ló bí fún? Ṣé àtẹ̀yí tó kọ́kọ́ bí fún àwọn èèyàn àti tọwọ́ ilé èèyàn, ṣé wọ́n ń tọ́jú wọn? Òun nìkan ló ń forí rọ, ló ń fọrùn rọ ń bẹ́ẹ̀. Kí ló dé tí ò gbé ti family ọkọ tiẹ̀ kó gbé wá síta? Ẹ bá wa tiẹ̀ béèrè lọ́wọ́ Mrs Modúpẹ́ Onítìrí, iye ọmọ tó wà lọ́wọ́ yín màmá, mélòó ni Tabiola ń bẹ̀? Mò ń bọ̀, mi tí ì dé. Concubine number 18, how market? Ex bàbá Akíntóyè, owó ráyè tí yín o. Ẹ̀yin lẹ fẹ́ rojọ́, ẹ ti rojọ́ nìyẹn. Àti kí tún ni, kí ló ṣẹlẹ̀ gangan? Kò sọ̀rọ̀ nù ìyẹn àmọ́ ni kò wá rẹran, kò sínú ọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹgbá dànù bí epo jàre. Ẹgbá wo màámi, brother mi, sister mi, uncle mi, ṣé ti bá mi subscribe sórí YouTube channel mi? Ó yá, jọ support brand mi, bá mi subscribe, má gbàgbé láti tan notification bell. Mo ní di comment yín o. Voice note kékeré tẹgbẹ́ yóò pọ̀ gan ni o. Mo kàn fi yẹ tọ́ yín létí wò ni. Kí ni ẹ̀yin náà rí sí ọ̀rọ̀ yẹn? Ex bàbá Akíntóyè òun ló lọ sórí show Agilintí lọ́dọ̀ àwọn Onítìrí tó lọ ń rojọ́, bàbá ò tọ́jú àwọn ọmọ wọn, fòun lẹ̀, wọ́n bú òun, kò bàbá ò gbèjà òun. Ṣé bàbá ló ní kán bú wọn ni? Àtijọ́ tó ti ń ṣépè fún bàbá, ẹ rí kí bàbá bọ́ síta pé ìyẹn ọmọ kílé tẹ̀ ṣépè fún mi?
Àwọn tó wá ṣépè fún màmá gan tí màmá fi ń bínú, àwọn gan ni màmá lọ sọ́dọ̀ wọn lọ ń rojọ́. Ṣe ti rí wípé kò dáa kéèyàn máa ṣèkà nínú ayé? Màmá, ẹ kú ẹ̀sìn, ẹ̀sìn náà pélé kó sí nǹkan mi. Ìyá, ó máa ṣe o.